Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo gbé títí tí láti má sọ̀rọ̀ CEO Lumini. Mi ì tiẹ̀ mọ anything oh, until àná àbí ìjẹta. Meanwhile, èmi pè é láti kí àti ẹ̀ sọ̀rọ̀ lọ sí anywhere, mo kọ̀ pé láti kí ni. Àmọ́ nígbà tí mo wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mi ì kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, mo kàn fẹ́ wò pé torí pé mo rí pé the usual game tẹ́yìn èèyàn máa ń play ni pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, àfi bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ drag onítọ̀hún pé kó kú, àfi tó bá kú o. Ẹ máa ń ṣe níṣe pé tó bá kú ni o, tí ò bá kú, ẹ ní dẹ̀yìn o. Ìlú tá a wà yìí náà, inú àwọn ìjọba máa ń dùn. Nǹkan tí àwọn ìjọba ò ṣe kí ń trust àwọn tó bá ṣẹ̀ ni wípé wọ́n máa ń feel wípé bóyá wọ́n sì lè padà lọ sínú ẹ̀ṣẹ̀ yẹn nínú ìlú yìí. Nǹkan tó ń ṣe kí ń trust wọn, tó máa ṣe ń sọ pé okay, ó láwọn iṣẹ́ tán lè ṣe, kò láwọn iṣẹ́ tán lè ṣe ni. But tó bá rí wípé ó wà remorseful, genuinely ó fẹ́ yí padà, gbogbo support ayé ìpátá náà máa fún ẹ láti turn a good leaf nínú ìlú tá a sọ pé ó jẹ́ ìlú òyìnbó yìí. Tó bá ti rí pé ẹ̀ẹ̀kan tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn, o ò padà lọ sínú ẹ̀ mọ́, gbogbo support tó require, tó need náà máa fún ẹ láti jẹ́ kó remain, kó má padà lọ sínú ẹ̀ṣẹ̀ yẹn. But mo notice pé nílé ẹ ní kinní kan tó fi jẹ́ wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú ẹ̀dá tó dá mi, mi ì lè bá ọ̀pọ̀lọpọ̀ yín ṣe. Mi ì tiẹ̀ fẹ́, mi ì fẹ́ bá yín pàdé, kò mi ì fẹ́ bá yín, pàápàá ẹ̀yin tẹ́ bá ń sọ Yorùbá, mi ì fẹ́ bá yín pàdé, mi ì fẹ́ bá yín ṣe. Ọlọ́run má jẹ́ kí n rí nǹkan tó máa sún mi pẹ̀lú, pàápàá ẹ̀yin tí ẹ bá lówó lọ́wọ́, tẹ́ bá jẹ́ olóṣì akúṣẹ̀. Ọlọ́run má jẹ́ kí n rí nǹkan tó máa sún mi pẹ̀lú yín. Nítorí ẹ̀ ló fi dàbẹ́ ni pé mo rọra keep myself to myself. Téèyàn bá ti ṣẹ̀, ká tẹ̀ sọ pé okay, ẹni yìí ṣẹ̀, Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀, ṣé kó kú ni? Ṣé kó kú ni? Okay, ṣé kí ohun rere kankan kó má ti Násárẹ́tì ẹ̀ jáde mọ́ láyé ni? So nǹkan tó ti ṣe yẹn, okay, ó ti ṣe, ó ti serve time ẹ̀, ó ti ṣe everything. Ṣé nísìnyí kó má tiẹ̀ rí bá ti ṣe, kó má rọ́nà gbégbà mọ́ ni? Ṣé kó má dẹ̀ gbé orí ilẹ̀ ṣe rere mọ́ láyé? Kó má bá wọn ṣe nǹkan tí ayé ń ṣe mọ́? Okay, tó bá kú nìkan ni ọkàn yín máa sinmi. So torí pé nǹkan tó ṣe yẹn, tó dẹ̀ ti lọ, tó ti dé yẹn, kó má lọ́mọ láyé, kó má ní nǹkan kan láyé, kó àfi kó kú. So ó mì pé bó ṣe jáde yẹn, ẹ fẹ́ kó kú. Ẹ dẹ̀ fẹ́ kéèyàn bá yín ṣe, ẹ fẹ́ kéèyàn rí irú yín kó sọ pé èèyàn ni yín. Ẹranko ló pọ̀ jù nínú yín, honestly. So nǹkan tó even nílùú òyìnbó ni mo sọ, ìlú òyìnbó tí gbogbo wa ń gbé lórí, téèyàn bá ṣẹ̀ nílùú òyìnbó, àwọn ìjọba máa kọ́kọ́ fi ẹ́ sí, wọ́n máa separate ẹ, wọ́n á segregate ẹ pé kó wò bóyá o máa tún ṣe lẹ́ẹ̀kan. Tó o bá ti ṣe, tó o wá wá genuinely kó fẹ́ yí padà, genuinely wọ́n máa support ẹ láti change. Kí ló dé jẹ́ pé ìgbésí ayé tiyín ní Áfíríkà, ní Nàìjíríà, ẹ̀yin èèyàn dúdú, ẹ̀yin Yorùbá especially, bíi pé kéèyàn kú, káyé ẹ̀ bàjẹ́, kó má dìde mọ́, kí gbogbo egungun gbígbẹ kó má sọjí, kí koríko ẹ̀ kó dàtẹ̀ mọ́lẹ̀, kí gbogbo erin ẹ̀ kó wó, olórí burúkú olòṣì ní gbogbo yín tẹ́ ẹ pọ̀ jù ń bẹ̀. Ọmọ tẹ́ ẹ wá ń sọ̀rọ̀ sí Olùmìnì, tí ọ̀pọ̀lọpọ̀ yín bá rí ní ààfin ọba ẹ̀, tẹ́ ẹ bá rí níbi tó gẹ̀gùn sí, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ ń sọ̀rọ̀ ẹ̀ lè kó bàtà ẹsẹ̀ ẹ̀. Tẹ́ bá rí níbi tó gẹ̀gùn sí, níbi tó jókòó sí nínú ọlá ńlá ẹ̀, ọmọbìnrin yẹn, tẹ́ ẹ bá rí níbi tó jókòó sí nínú ọlá ńlá ẹ̀, tó jókòó sí, tó gẹ̀gùn sí nínú ọlá ńlá ẹ̀, ẹ lè lanu kẹ́ sọ̀rọ̀ sí. Ọ̀dọ̀ yín ni mo ti rí wípé ẹ̀yin lẹ máa mú ọlọ́pàá èèyàn téèyàn fẹ́ dó. Ẹ̀yin lẹ máa báyọ̀ mú ọlọ́pàá ẹni tí òbò tí Ọlọ́run fún oníkálukú, tó fún yín, tó fún mi. Ọ̀dọ̀ yín ni mo ti rí pé ẹ̀yin lẹ máa báyọ̀ lẹ jẹ́ ọlọ́pàá ẹni tó máa máa ṣọ́ ọkùnrin téèyàn máa dó. Ẹ̀yin lẹ máa máa sunkún ẹni lẹ máa máa bẹ́ ẹni tí ìyá àti bàbá ẹ̀ sunkún, ẹkún yín ló máa pọ̀ jù. Ẹ̀yin kọ́ lẹ dábò fún, Ẹ̀yin kọ́ lẹ dákó fún, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa máa ṣọ́ okó ẹni tó máa èèyàn tó máa dó, ẹ̀yin lẹ máa ṣọ́ òbò tí èèyàn máa dó. Mi ò ríru ti yín rí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ìgbésí ayé yín rùn. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbé ẹ̀rí bì kankan lọ, ìgbésí ayé yín rùn. Ẹ̀yin lẹ máa máa ṣọ́ ayé aláyé, ẹ̀yin lẹ máa máa sọ bí tí èèyàn máa fẹsẹ̀ sí, ẹ̀yin lẹ máa sọ ìrìn tí èèyàn máa rìn. Meanwhile, ẹ̀yin gọ́gọ́ òrọ́nà lọ, ọ̀nà tí yín gan ò là. Mi ò rírú ẹ̀ rí. Nǹkan tẹ́ ẹ máa ń ṣe, nǹkan tẹ́ ẹ máa ń ṣe, time tẹ́ máa ń spend lórí time ayé aláyé, tí ọ̀pọ̀lọpọ̀ yín bá spend ẹ̀ lórí ayé ara ẹ̀, ayé yín á rojú aráyè. Alára lára òròhun, èyí lẹ máa kó, ẹ máa kí ó kó àìsàn, ó kó àìro. Ẹlòmíì tí ò lè bọ́, tí ò lè kó bàtẹ ẹtẹ ẹlòmíì, á dẹ̀ máa sọ̀rọ̀ sí ọmọ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí yẹn. Tẹ́ ẹ bá rí nínú ààfin ọba ẹ̀ níbi tó gẹ̀gùn sí, tẹ́ ẹ bá rí níbi tó Ọlọ́run ṣọlá fún dé, níbi tó jókòó sí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ nílè lanu sọ̀rọ̀ sí. Ṣé ẹ mọ ibi tó ti ń bọ̀? Ṣé ẹ mọ nǹkan tí ojú ẹ̀ ti rí? Ṣé ẹ mọ̀ bóyá ó ti try? Bóyá ìgbà míì èèyàn máa try, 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 tí ò bá rọ́nà lọ. So bó ṣe ṣe lóyún yẹn, tẹ́ ẹ̀ mọ ibi tó ti ń bọ̀, tẹ́ ẹ̀ mọ iye oyún tó ti lose, bó ṣe ṣe dókó tó lóyún yẹn, kó lọ ṣẹ́, nítorí kẹ́yìn wèrè má bàa sọ̀rọ̀, kó lọ ṣẹ́ oyún yẹn dànù. Ní ẹni tó ti tẹ́ pé ìgbà tó gbọ́ pa gbẹ̀yìn 12 years ago. So bó ṣe ní oyún yẹn, nítorí kẹ́ má bàa sọ̀rọ̀, nítorí pé ẹni tó lóyún fún yẹn kò kí ń ṣèyẹn ẹranko. Even ẹni tó lóyún fún Bàbá Ìjẹ̀ṣà, nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Tẹ́ bá rí Bàbá Ìjẹ̀ṣà gan lórí ìdúró, wípé kó dúró, pé kó dúró gbàm, tí kì bá ṣe pé bóyá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kọ́ ló ń bẹ́ṣùwì. Tẹ́ bá rí ní orí ìdúró ẹ̀, èèyàn mélòó ló máa ní ọmọkùnrin yẹn máa dúró sílẹ̀gbẹ̀ẹ́ tó máa níwọ̀n ọ̀rọ̀kùnrin? Èèyàn mélòó tẹ́ bá rí ní ìdúró ẹ̀ pé kó dúró, pé ọmọkùnrin dúró tán? As a matter of fact, ó ní Bàbá Ìjẹ̀ṣà lórí ìdúró, ó na ìlú mi pa, ó lù pa ni mo sọ fún yín wípé kéèyàn dúró tán, ó lù pa. So ṣé ó gé lọ́wọ́ ni àbó gé lẹ́sẹ̀? Tí ìjọba bá fi pé bóyá ẹ ṣe ẹ jí pé bóyá kán mú lọ sétí òkun kán lọ yìnbọn, wọ́n á ti yìnbọn, á ti kú. So nígbà tó dẹ̀ ti ṣe nǹkan ẹ̀tọ́, ṣé kó má move on pẹ̀lú life ẹ̀ ni? Because I don't understand. Okay, ó wá fẹ́ move on pẹ̀lú life. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ṣẹ́yìn lẹ bí ni? Ṣẹ́yìn lẹ bí? Àbí ẹ̀wò láti bọ̀rọ̀ máa cry more than the bereaved? Ṣẹ́yìn lẹ bí ni? Ṣé ìyá yín ló bí Lumini ni àbí ìyá yín ló bí bàbá? Torí kò tiẹ̀ yé mi, kò tí mi ò tiẹ̀ understand. Téèyàn máa pẹ̀tẹ́lẹ̀ tó máa fa yí ẹ̀ lẹ̀ tá dẹ̀ máa gbọ́ ayé aláyé, mi ò rírú ẹ̀ rí o, mi ò rí rí. Ọlọ́run má jẹ́ kí n korú yín o. Ọlọ́run má jẹ́ ń bá yín ṣe láyé. Ọlọ́run má jẹ́ tó bá kù díẹ̀ kí n korú ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe bí. Ọlọ́run jọ̀ọ́ o, pa mí, mi ìfẹ́ rí yín, mi tí ẹ fẹ́ bá yín ṣe, mi tí ẹ fẹ́. Ọlọ́run kó jọ kó yà mí yà yín, mi ìfẹ́ rú yín nígbèsí ayé mi láràǹdì mi. Kí ló dé? Ẹni kó lè sá, ó sá. Ẹni kó ju tọwọ́ ẹ lẹ̀, ó ju tọwọ́ ẹ lẹ̀. Kí lẹ tún fẹ́ kó lè ṣe? Ẹni ló ṣẹ̀, ó ṣẹ̀. Ìjọba tún ẹni wọn fi sínú ìwé kan, ìjọba tún ṣe ẹni wọn ti mọ́lé, ó ti serve time ẹ̀. Ṣé kó má continue pẹ̀lú ìgbésí ayé ẹ̀ ni? Ṣé kò yẹ kó láyé ni? Àbí nǹkan tẹ expect ni pé kó mú lọ sẹ́yìn òkun, kó lọ yìnbọn fún ni? Mi kò yé mi o. Even Jésù Olùgbàlà aráyé, níwájú Pọ́tù Pílátù, Pílátù béèrè pé ó ní ta lẹ fẹ́ nínú Jésù àtolè? Wọ́n dá olè sílẹ̀, wọ́n ní kó fi olè lẹ̀, kó pa Jésù Olùgbàlà aráyé. Wọ́n ní kó pa, kó pa, kó fi olè lẹ̀. Kámbèlèté eléyìí ò tí ì jalè tí àwọn olè ọwọ́ ọ̀tún gan-an ńgbà tó kù díẹ̀ kó ní ṣàánú mi. Jésù ni ó máa pàdé òun, ó ní lẹ́ni lẹ́ni nìwọ yóò pàdé mi ní paradíṣe. Olè ọlọ́wọ́ ọ̀tún tó ti pààyàn, ọmọ èèyàn mélòó lẹ gbọ́ tí màá yín pa? Olè ọwọ́ ọ̀tún, nígbà tí ó kù díẹ̀ kó kú, ó ní, "Bàbá, rántí mi nígbà tí wọ́n bá déjọ bàbá rẹ̀." Jésù ní lónìí lónìí ìwọ yóò pa. Ẹ kàn ń lọ sí ṣọ́ọ̀ṣì ni, ṣọ́ọ̀ṣì ò gbénú yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá dijọ́ Sunday sẹ́ ẹ́ẹ́dì ó lọ dáwọ́ ó lọ, rubbish tẹ̀ ń bá káàkiri kò gbé nínú yín.
Tó bá gbé nínú yín, ó yẹ kí ọ̀rọ̀ yẹn kó máa jẹ́ ìmọ́lẹ̀ sípa ọ̀nà yín. Ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń lò yìí, ẹ máa tẹ bá notice tí bá ń ṣerú àwọn ọ̀rọ̀, ẹ máa mú ọ̀rọ̀ jáde fún yín nínú Bíbélì, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ní ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Kò kí ń jẹ́ ìmọ́lẹ̀ sípa ọ̀nà yín. Ẹ kàn gbé sórí pé ẹ mọ Ọlọ́run, ẹ mọ Ọlọ́run. Tó ẹ bá mọ Ọlọ́run, ọ̀rọ̀ yẹn á jẹ́ ìmọ́lẹ̀ sípa ọ̀nà yín. Ẹ máa reflect lórí ọ̀rọ̀ Ọlọ́run. Pílátù, wọ́n dá sílẹ̀, wọ́n pa Jésù, wọ́n mú Jésù, wọ́n fìyà jẹ. Nígbà tí wọ́n dé orí igi àgbélébù, tó kù díẹ̀ kí ẹ̀mí bọ́, ó lé ọwọ́ ọ̀tún sọ fún Jésù, ó ní, "Bàbá, rántí mi nígbà tí wọ́n bá déjọba bàbá rẹ̀." Jésù wò ó, ó ní, "Lónìí, lónìí, lónìí nìwọ yóò pàdé mi ní paradíṣe, nìwọ yóò pẹ̀lú mi ní paradíṣe." Ó rí àánú gbà at the point of death lẹ́gbẹ̀ẹ́ olùgbàlà. Ó rí àánú gbà. Kí ló dé? Báwo láyé yín ṣe rí báyìí? Ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run ò jẹ́ ìmọ́lẹ̀ sípa ọ̀nà òdodo yín. Báwo láyé yín ṣe rí báyìí? Báwo lẹ ṣe rí báyìí? Báwo lẹ ṣe pàfọ̀, lẹ ṣe dá, lẹ ti ṣe pa, lẹ ti ṣe ṣorí burúkú sínú ẹ̀ṣẹ̀? Báwo lẹ ṣe rí báyìí? Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ̀, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní kọ̀kọ̀, Ọlọ́run nìkan ló yé. So téèyàn bá ti ṣẹ̀ báyìí, kò gbúdọ̀ rí àánú gbà, kò gbúdọ̀ rójú rere Ọlọ́run, kò gbúdọ̀ live life ẹ̀. Níbi tí ẹ tún burú dé, ọmọ òkókó, ẹ ní respect, ẹ ní regard, ẹ tún ti ń fún lórúkọ, ẹ dẹ̀ fẹ́ ṣe rere láyé. Bíbélì gan sọ, ó ní, "Ẹ tọ́jú ìtọ́jú mi, ẹ tọ́jú ìtọ́jú mi." Kí ni ìtọ́jú Ọlọ́run? Ọmọ. Ó ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn èwe rí ní ọwọ́ mi. Ẹ jẹ́ kí ọmọdé kó wá sí ọ̀dọ̀ mi, ẹ tọ́jú ìtọ́jú mi. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀rọ̀ Ọlọ́run ò jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà yín. Ẹ kàn ń ṣe bùṣà bùṣà, ẹ wá máa bú èmi. Tẹ́ ẹ bá respect Ọlọ́run tẹ́ ń sìn, ẹ mọ̀ pé regard tẹ́ bá fún àgbàlagbà ní regard kan, ó yẹ kẹ́ double regard yẹn lẹ́ẹ̀mẹ́ta fún ọmọ kékeré, gẹ́gẹ́ bí àṣẹ Olódùmarè. Gẹ́gẹ́ bí àṣẹ Olódùmarè, ó yẹ kẹ́ double regard fún ọmọdé lẹ́ẹ̀mẹ́ta gẹ́gẹ́ bí àṣẹ Olódùmarè. Tá bá máa sọ́ọ̀sì, ẹ máa quote Bíbélì. Ó ní ẹ̀yin ọmọ, ẹ̀yin òbí, ẹ̀yin ọmọ, ẹ má ṣe kinní kan fún òbí yín. Ó tún wá sọ wípé ẹ̀yin òbí, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Ẹ ní rí yẹn, ẹ jẹ́ kọ́rọ̀ Ọlọ́run guide yín. Ẹ kàn ń ṣe bùṣà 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 bùṣà. Ẹ kàn ń ṣe bùṣà bùṣà bùṣà. Ọmọ onínàkúnà, ẹ rí wà, ẹ rí story ẹ ni pẹ̀lú bí bàbá yẹn ṣe bí ọmọ tó pọ̀ tó. Bàbá yẹn, ọmọ yẹn dìde lọ bá bàbá ẹ̀. Ó ní, "Bàbá," ó ní, "fún mi lógún ìní mi." Ó ní, "Mo ti sìn ọ́ tó." Bàbá yẹn dẹ̀ ó kó gbogbo àwọn ogún ẹ̀, ó da, ó pín sọ́nà ọ̀nà tó tọ́. Ó kó ti tàbúrò yẹn, ó kó fún. Ó lọ, ọmọ onínàkúnà kó ogún yẹn lọ. Ó lọ ṣe, ó mẹ́rì, ó káṣẹ́wó, ṣe gbogbo ẹ̀, ó gbáṣẹ́wó, ó ná owó tán. Nígbà tó ná owó yẹn tán, tí ojú ẹ̀ dá gbìm, ó padà, ó wá lọ ṣiṣẹ́ ní agbo ẹlẹ́dẹ̀. Oúnjẹ tí àwọn ẹlẹ́dẹ̀ ń jẹ ló ń bá wọn jẹ. Ó kọ̀ díjọ́ kan, ló kọ̀ sùn, ló kọ̀ jí, ló wá ní, "Ah, báwo lòun ṣe ṣayé ara òun báyìí? Oúnjẹ àwọn ẹlẹ́dẹ̀ lòun tí wá jẹ. Ẹ̀yìn ọmọ olówó, ọmọ onílé, ọmọ ọlọ́nà, òun ti ná gbogbo ògùn ìní òun tó, òun wá ń bá ẹlẹ́dẹ̀ jẹun." Ó wá dìde, ó wá tọ̀ bàbá ẹ̀ lọ. Ó wá lọ bá bàbá ẹ̀. Ó ní, "Bàbá," ó ní, "mo mọ̀ pé mo ti dẹ́ṣẹ̀ sí ẹ níwájú ẹ àti níwájú Ọlọ́run." Ó ní, "Má ṣe mí ní ọmọ ẹ o." Ìyẹn ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni mò ń sọ yìí o. Ó ní má ọ̀rọ̀ ọmọ onínàkúnà, ọ̀dọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni mò ń mú bọ̀ wá bá. Ó ní, "Bàbá, má ṣe mí ní ọmọ ẹ, ṣe mí nìkan nínú àwọn alágbàṣe ẹ. Mi ò tiẹ̀ gbọ́n ògbìyàn, mi ò gbèrò láti ṣe, mi ò deserve láti pé kò pè mí lọ́mọ. Fi mí ṣe ìkan nínú àwọn alágbàṣe ẹ." Bàbá yẹn wá wò báyìí, ó wá pe gbogbo àwọn èèyàn, ó pe àṣejẹ́. Ó ní, "Ẹ wá." Ó ní, "Ọmọ mi," ó ló ti sọnù. Ó ní, "Ọmọ yìí ti kú, ó ti yè, ó ló ti sọnù, mo sì ti rí yé." Ó ní, "Ẹ wá bá mi yọ̀." Olórí burúkú yín, bàbá tí ọmọ ẹ lọ bá tó gba gbogbo ogún ìní ẹ̀ tó ná tán, ó pè padà. Ó ní, "Ẹ wá bá mi yọ̀." Ó ṣe party pé ọmọ òun ti padà. Ẹ̀yin èèyàn tó ṣẹ̀ tó ti dá lẹ́kọ̀ọ́, ẹ fẹ́ kó kú.
Bẹ́yìn bá fẹ́ kó kú, bàbá ẹ̀ tó dáa, tó jẹ́ olùdá ayé tó dáa ò lè fẹ́ kó kú. Inú ẹ̀ máa dùn pé ó ti padà wálé. Inú Ọlọ́run máa dùn sí wípé ó ti padà wálé ni. Ẹ̀yin nínú yín, ẹ̀yin lẹ́ ń gbàdúrà kó kú. Ẹni tó ṣẹ̀dá ò lè fẹ́ kó kú. Ẹni tó ṣẹ̀dá Bàbá Ìjẹ̀ṣà ò lè fẹ́ kó kú. Bẹ́yìn bá fẹ́ kó kú, àṣẹ̀dá ò lè fẹ́ kó kú. Òun náà ló tún ṣe fi nǹkan rere, ló tún fi jíǹkì ẹ̀. Ẹ lọ kú tẹ́ ẹ bá fẹ́ kú. And one thing you don't understand, ọkùnrin àbóbìnrin tó dùn láti fẹ́ jù, ọkùnrin àbóbìnrin tó kù tó dùn láti fẹ́ jù, òun ni ọkùnrin tó ti yí, ẹni tó ti yíwà padà, ẹni tó ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹni tí ojú ẹ̀ ti já, ẹni tó ti ṣe nǹkan tó ti bú lọ́wọ́. Tó bá ti ṣe nǹkan tó ti bú lọ́wọ́, tó ti jìyà, ó dàbí ọkùnrin tó bá ní pé kó yé máa dóbò káàkiri. Níjọ́ tó bá ti kó gonorrhea, níjọ́ tó bá ti kó nǹkan tó yẹ pé ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, ẹ̀ rí i pé ó máa sá wálé. Irú gbogbo nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà bá máa ṣe sí, ojú ẹ̀ ti já, ó ti jìyà, òun náà ti rí, ó ti ẹ mọ nǹkan tó bá fíra ni, òun náà ti rí ikú láàrin èyí, ó ti dọ́rùn, ó ti bọ̀. So nísìnyí mo mọ̀ wípé á mú okó ẹ̀, á control ẹ̀, á control ara ẹ̀, kò lè ṣe mánamàná mọ́. But ẹ fi ẹni ẹlẹ́ni lẹ̀, ó ti jìyà tó yẹ kó jẹ, ó ti lọ, ó ti dé. Ìlú mi ní CEO náà, ẹ mọ bí tó ti ń bọ̀. Ìjánu ìfẹ́ tọ́lọ́run fi sínú ẹni kálukú, ẹ mọ̀, ẹ fi wọ́n lẹ̀. CEO náà, tẹ́ bá rí ní àgbàlá ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ah, ó mà ṣe o, eré mà bẹ́ẹ̀dùn nílẹ̀ o, ẹ̀dùn ò mà lè sá o. Sí Lumini lẹ pé ẹ fi ìdà, ẹ fi ìdà lálẹ́ gírírà, kẹ pé CEO Lumini, kẹ ṣe gírírà, kẹ fi làlá kẹ. Mo ti ẹ̀ gbọ́ tẹ̀yìn kan ní kò kàwé, ẹ̀yin tẹ́ kàwé ara yín pàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣe yín náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́lẹ̀ kàwé ní Nàìjíríà, ìyà lẹ fi ń jẹ, fáìlì lẹ fi ń kó, fáìlì lẹ ń kó. Àwọn tí wọn kàwé ló ń control yín. Nǹkan tíjọba ìlú yóò ní nìyẹn. Tó bá ti jáde, wọn á ti tètè mọ nǹkan talent tó wà nínú ẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe. Fáìlì ẹ̀ ń fìwé kíkà kó. Àbọ̀ ẹ̀ má kàwé ẹ̀ yẹn, ó ń pe bàbá ńlá ìpọ̀nrí ìyálàyà ẹni tó ní PhD, ó ń pè wọ́n ránṣẹ́. Ó jókòó ságbàlá ẹ̀. Tẹ́ bá bá sí Olùmíní nínú àgbàlá ẹ̀, nínú àgbàlá ẹ̀, nínú ààfin ẹ̀, ẹ mọ̀ pé lára àwọn tí Ọlọ́run kẹ́ ni. Ẹ dẹ̀ lè control nǹkan tó bó bá ṣe wù ló ṣe lè ṣe gbèsè. Kó lọ pa ọmọ ẹ ni, àbí kí Bàbá Ìjẹ̀ṣà lọ kú, àbí kó náà lọ kú? Ẹ gbájúmọ́ gbèsè ayé yín náà. Ẹ fèsì life yẹn, yín kọ́ lẹ bí náà. Tíjọba bá dẹ̀ fi pé wọ́n ṣe nǹkan tí ò dá, ìjọba mọ nǹkan tó lè ṣe náà. Yín kọ́ lẹ bí. Ẹ kì í ṣe ìyá ẹ̀ náà, ẹ dẹ̀ kì í ṣe bàbá ẹ̀. Báwo wá ni tí yín ṣe jẹ́? Ẹ jẹ́ kó dùn yín mọ níwọ̀n náà. Ẹ jẹ́ kó dùn yín mọ níwọ̀n náà. Ẹ dẹ̀ respect ọmọ yẹn. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí kò dáa. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà yín. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ mọ Ọlọ́run. Ń sọ fún yín pé ẹ mọ Ọlọ́run. Tẹ́ bá mọ Ọlọ́run, àwọn nǹkan tí mo sọ jáde nínú Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀. Ẹ mọ Ọlọ́run. Tẹ́ bá mọ Ọlọ́run, ẹ máa ronú lẹ́ẹ̀mejì kẹ́ tó ṣe nǹkan. Èèyàn kan ṣẹ̀ mí nínú week tó súnmọ́ mi gan, tí mo ní nǹkan tí mo máa ń fún lóṣooṣù. Èmi àtàwọn family mi wá dísà pé mi ní fún ní nǹkan mọ́. Nígbà tí mo jí lénìí, ẹ̀mí yẹn tọ̀ mí wá wípé kí n má ṣe bẹ́ẹ̀, pé kí n fọ̀nà mi dá sẹ̀ríà fún mẹ́wàá. Mo ti ṣépè, mo ti búra, mo sọ fún partner mi má dá sí kinní kan. Ẹ̀mí yẹn ní kí n má ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí yẹn ní tí n bá lọ ṣe bẹ́ẹ̀, tó bá lọ kú, wọ́n máa béèrè ẹ̀jẹ̀ ẹ̀ lórí mi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tàn mí wá. Ẹ̀mí yẹn sọ fún mi wípé kí n gbọ̀nà mi fi punish ẹ̀, kí n má fi owó oúnjẹ, nítorí pé Ọlọ́run fi jíjẹ ẹ̀ sí abẹ́ mi, kí n má ṣe bẹ́ẹ̀, pé torí tí nǹkan bá ṣe, wọ́n á béèrè ẹ̀jẹ̀ ẹ̀ lórí mi. Èmi tí wọ́n á fi guilty ń sìn torí àwọn tí mo ti ṣépè, tí mo ti búra, mi ì mọ̀ bí mo ṣe lè bá wọn pé mo ti fẹ́ change mind mi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ló tọ̀ mí wá, ló sọ fún mi pé kí n má gba ọ̀nà yẹn, torí tí nǹkan bá ṣe pẹ́rẹ́, wọ́n máa béèrè ẹ̀ lọ́wọ́ mi, torí pé èmi ni hope ẹ̀ tí mo lè máa ràn án lọ́wọ́, pé kí n má ṣe bẹ́ẹ̀, kí n mo lè wá máa ràn án lọ́wọ́, kí n má bá sọ̀rọ̀ tí n bá ní bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí n má fi ọ̀nà jíjẹ yẹn, kí n má jẹ́ kó fi nira fún un, torí pé a fi sí mi lọ́wọ́. Mo sọ fún yín pé tó o bá rìn lórí ilẹ̀ alàyè tí ẹ̀mí Mímọ́ Ọlọ́run níbì kan tí ò tọ́ ẹ, kó mọ̀ pé ó ti di òkú. Ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ yín, gbogbo ìwà tẹ́ ẹ máa ń ṣe yẹn, mo rí pé ẹ̀gbin ni yín, mi gbúdọ̀ súnmọ́ yín. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ò sí nínú yín mọ́. Ẹ lọ béèrè fún agbára tí ń tọ́ ni, Agbára ẹ̀mí mímọ́, agbára gbabí má gbabẹ̀, agbára gbabẹ̀ má gbabí, agbára ẹ̀mí mímọ́ tó ń tọ́ ni, agbára tí kì í mú ní ṣìṣe, agbára tí kì í mú ní ṣìwàwù. Ẹ lọ máa béèrè ẹ̀, torí àwọn ìwà tẹ́ ẹ̀ ń wù, tẹ́ rò pé ẹ̀ ń wù yìí, ó ṣì wọ̀n pé kò sí agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run ò sí lára yín mọ́, ó ti dágbére fún yín. Torí tí ò bá dágbére fún yín ni ẹ máa mọ̀ wípé gbogbo wa, Ọlọ́run fún wa ní second chance, because ìwà tẹ́lòmíì máa ń wù, ó yẹ kọ́lọ́run pa kó pa kó kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọlọ́run ṣòro gbìjà. Ẹ wo story àpótí ẹ̀rí, ó fẹ́ jábọ́, ẹni tó fẹ́ bá wọn, tó fẹ́ help wọn láti pé kó jábọ́, ogun ọ̀run dẹ̀ lù pa síbẹ̀. That means pé Ọlọ́run ṣòro gbèjà. Ẹ wo story Solomon, àbúrò ẹ̀ tó bu, tó ní ìwà alágbèrè, ìwà alágbèrè wo oníṣekúṣe yìí, kìnnìkan kìnnìkan. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni, ẹranko burúkú bọ́lẹ̀, ó dẹ̀ jẹ́ torí pé ó bú Solomon lálágbèrè. Ẹ wo story Dáfídì, ẹ wo story Samuel, bá ṣe ń bú àwọn àjẹ́ tó, the witch of Endor, ó lọ pe ẹlẹ́dàá, ó lọ bá Ọlọ́run pé kó fún un ní àyè láti pe ẹlẹ́dàá Samuel jáde lẹ́gbẹ́ lápá ọ̀tún Olódùmarè. Wọ́n dẹ̀ fún láyè ẹ̀, ẹlẹ́dàá Samuel ó pè jáde. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run tó bà. Ẹ lọ mọ Ọlọ́run tẹ̀ ń sìn, ẹ lọ gba ẹ̀mí mímọ́ sínú ayé yín kó máa tọ́ yín. Ẹ ń ṣìwàwù, ọ̀pọ̀lọpọ̀ yín ń ṣìwàwù. Ẹ káàárọ̀. Wo CEO, mo tiẹ̀ mọ̀ pé kò move ẹ̀ náà. I know you, mo mọ̀ ẹ́, mo mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ, ó tiẹ̀ lè má rí gan, torí kò ń ṣe ẹni tó wà lórí Facebook, ó lè má rí. Bàbá Ìjẹ̀ṣà náà, ó kú oríire. Ọlọ́run á jẹ́ oore yẹn ní àjẹmọ́nú fún ẹ, á lọ́wọ́ rí lẹ́yìn ọmọ náà, á dàgbà, á dògbó, á gborí ilẹ̀ ṣe rere. Ẹ káàárọ̀.